Wọ́n ní wọ́n jó lè yọ Ọ̀ṣun níná. Ẹ gbọ́, kí ló dé? Kí ló fà ká mọ́ dáná sunlé ara ẹni? Ẹni arí gẹ́gẹ́ bí ọ̀tá lónìí, tó bá yá ó lè bá ní dọ̀rẹ́ ìmùlẹ̀. Ọ̀rọ̀ náà tí wọ́n lọ sẹ́yọ nílé yọ Ọ̀ṣun nílọrin, tí gbogbo dúkìá jóná gúrúgúrú, tí gbogbo ayé ń pariwo báwọn àáfàá lọrin ló ṣiṣẹ́ ẹbí. Ìwádìí tí mò ń ṣe lórí ọ̀rọ̀ ọ̀hún kò fẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ohun tó mú mi jáde nírú àsìkò yìí ó ní pé tó bá ṣe kódodo lọ̀rọ̀ ọ̀hún jẹ́, gbogbo ẹni tó ṣerú ẹ̀ wọn ò láwùjáre ẹjọ́ níwájú Olúwa. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, ẹni tó dáná sunlé ẹni kò fi wájú ànábì. Tá a bá fẹ́ sòdodo, òdodo ni ẹ jẹ́ á sọ. Pé mo jẹ́ mùsùlùmí kò pé kí n má lè sòótọ́. Bójú bá ń ṣe pin, ká yọ pin, ká fi wọn ojú kójú ó lè mọ̀ pé wọ́ọ̀bù gan ni tó ṣe. A ò nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu, èmi kì í ṣakéwì tí gbélé yín ó sì kà. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú, mo lóhun tó fa sábàbí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kè tẹ̀ mí lọ́wọ́, ṣùgbọ́n ká gbé sórí òṣùwọ̀n pé bọ́ bá jẹ́rọ́, bọ́ bá sì jódodo, kí ló yẹ ká ṣe? Ká yọ kàńdá tí ń bẹ nínú rẹ̀ sí, ká yọ èpò tí ń bẹ nínú àlìkámọ̀. Àmọ́ o, èmi ìgbàgbọ́ báwọn àfáà lójó lè yóò ṣàníná, toró ń tọ́pamọ́ kedere ni níwájú Ọlọ́run ọba tó dá wa. Ìwádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ lọ́wọ́lọ́wọ́, tó bá yá gbogbo wa lámọ̀ tó fa sábàbí ìṣẹ̀lẹ̀. Bọ́ bá ṣe péyàn lójó lè yọ Ọ̀ṣun níná, ẹlẹ́ṣẹ̀ kan ò gbọ́dọ̀ lọ láì jìyà ẹ̀ṣẹ̀ láyé. Ṣùgbọ́n tó bá ṣe pàmùwọ́ Ọlọ́run ni, ó yé Olúwa tó fi ṣe ń tó ṣe. Ọba òkè lọ́mọ bí ó ti ṣèdájọ́ lórí ohun tó ṣẹlẹ̀ láìròtì. Ẹ̀yin àfáà lọrin, gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé, oníṣẹ́ ńlá ọba àwọn kèfèrí gbé, kò sì gún mi bẹ́ẹ̀ ni kò sí ọ̀tẹ̀ mi. Ìwà ìrẹ̀lẹ̀ lóníṣẹ́ ńlá fi báwọn kèfèrí gbé níjọ́sí. Gbogbo ẹni ọkọ̀ tí ikú sóníṣẹ́ ńlá nígbà yẹn, sóníṣẹ́ ńlá fi wọ́n gún sẹ́ni. Aṣáájú wọ ọba dúkìá kèfèrí jẹ́rí, ìfẹ́ ló tún fi bá wọn lò nínú ìgbìmọ̀. Adébọ, tẹ́ ẹ bá ṣe wá sí Olódùmarè bọ̀ létí, tó bá kọ tí ikú tó lòun ò ní gbọ́, ẹ fi wọ́n kalẹ̀. Bọ́ bá wọ Ọlọ́run, ó lè kó sí wọn nínú, kó yí wọn nínú po. Ẹni Ọlọ́run ọba júwe ọ̀nà fún, ẹ̀dá aráyé kan ò lè fi irú ẹni bẹ́ẹ̀ sójú ọ̀nà. Ọlọ́run nìkan lọ́ba fi ní mọ̀nà, òun ló yé tó fi pín àwọn ọmọ ẹ̀dá wẹ́lẹ́wẹ́lẹ́. Bọ́ bá fẹ́ ṣe é, kó ṣe gbogbo wa lẹ́lẹ́sìn kan ṣoṣo, ọlágbára. Iná tó dá àwọn èèyàn kan ní ọ̀wọ́ bẹ̀, ọgbà ìdẹ̀ra tó dá àwọn èèyàn kan ní ọ̀wọ́ gbàlùjẹ́ náà. Ẹ wò ó, kájólé ẹni nítorí pé lágbájá ọ̀sẹ̀ sinmi, èmi ò fara mọ́. Ó sì dá mi lójú pọ́lọ́ngàn ò lè yọnu sẹ́ni tí ń wúrú wà bẹ́ẹ̀ láyéláyé. Ohun gbogbo ló lè pa wá pọ̀, ẹ̀sìn wọn nìkan la lè bá wọn ṣe ni. Ẹni ó bá wù kó bọgi, ẹni ó bá wù kó bọ òkúta, ẹni ó bá wù kó máa bọ omi, bọ́pẹ́ bọ́yá kálukú ní ó lọ jábọ̀ foríṣà òkè. Èèyàn lè máa bọgi, bọ́ bá wù ó lè máa bọ̀pẹ̀, ṣùgbọ́n ká bára wa gbé láwùjọ ọ̀lẹ́jọ́ nínú. Ohun tó yé mi ni pé ẹnìkan ò lè fàmì dédìí ìṣẹ̀ṣe pé kí n wá máa bọgi, ṣùgbọ́n o bẹ́ẹ̀ sì wọ papọ̀ kò pé àmọ́jọ fìfẹ́ lò. Ẹ̀yin ọlọ́pàá, gbogbo ẹni ọba lọ́wọ́ nídìí ìṣẹ̀lẹ̀ pé kájó lè yóò ṣàníná, bẹ́ẹ̀ bá gbá wọn mú, ẹ jẹ́ wọn fojú wí náà dájọ́. Oníṣẹ́ ńlá aṣáájú wọ̀ fagídí mẹ́nì kankan, ohun tó bá wù kó wá ló lè ṣe. Ìgbà tó bá yá gbogbo wa lámòdodo ọ̀rọ̀ lọ́jọ́ tí kó wá bá dé sàárè. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin gan àbòsí ń bẹ lọ́wọ́ yín o, ìwà àbòsí ń bẹ lọ́wọ́ yín, èmi ò ní yé sọ bẹ́ẹ̀ lọ́jọ́kọ́jọ́. Àṣé gbogbo yín ń bẹ láyé, ẹ wà láàyè ẹ ìkú, ẹ wá dákẹ́ ẹ ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ abẹ́rẹ́ ẹ̀fá tọ́pa tọmọ ti yà nígbà yẹn tí gbogbo aráyé ń pariwo. Ìṣẹ̀lẹ̀ tí yóò sùn wá wáyé, gbogbo yín wá tú jáde lórí social media ní bíbà. Kí ló ṣe tó ṣe pé yín kì í sọ̀kò bẹ́yẹ bá ṣe lọ? Kí ló ṣe tó ṣe pọ̀rọ̀ tí yín lẹ́yìn máa ń jà lé lórí? Ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run lódodo, gbogbo ẹni tí bá ń ṣe bí ló yẹ kó máa pariwo wọn. Ṣùgbọ́n ẹlẹ́sìn mi ni wọn ò gbọ́dọ̀ tú láṣìírí, ilẹ̀ fi bayé jẹ́ tíwá ìbàjẹ́ fi gbilẹ̀ lórílẹ̀‐èdè. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lè yọ Ọ̀ṣun tí wọ́n jó níná nílọrin Àfọ̀njá, bọ́ bá ṣe ń lọ, wọn ò ní jẹ́ tí yín ó di sí kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ ọ̀hún. Bọ́ bá ṣe báwọn àfáà nígbà ọ̀rọ̀ ọ̀hún sílé lórí, wọ́n rógo. Bọ́ bá ṣe báwọn oníṣẹ̀ṣe náà ni wọ́n kẹ́ran. Èmi ò ní fi gbá kan bọ̀kàn nínú.